Mi á máa poró ná. Òjò kàtàkàtà náà ní máa poró ọ̀gbẹlẹ̀ o. Ilẹ̀ ní máa poró gbogbo alágbára. Ètò tèmi náà ló tún balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yìí. Kí làwọn àlàálẹ̀ ètò ta ní fúnra wa lénìí o. Ẹ súnmọ́ bí ẹ wá bá ń gbọ́ yìí. Ọ̀rọ̀ rèé, àbọ̀rọ̀ míì. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, abiyamọ ọ̀run, ẹ súnmọ́ bí ẹ wá bá ń gbọ́ yìí o. Nbí ayé dédé rèé, tán bá láyé dáadé. Nbí ayé dáadé rèé, bí a bá dé rèé, ó bẹ̀ la wà yìí. Tí mo bá sọ pé bí a bá dé la wà yìí, fọ́nrán kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Àkórí fọ́nrán kan tí mo fojú kàn, tí mo fojú gan ní tó jáde pẹ̀lú olóbó, olóbó kíni? Ha! Ẹ̀dá ọmọ Odùduwà, ẹ̀dá ọmọ adarí oorun. Àṣé báyìí la ṣe rí. Ọlọ́run dáyàn tán, wọ́n ló bẹ̀ sí ní banújẹ́ nítorí ìwà àti iṣẹ́ ọwọ́ wọn ni o. Èyí tí mò ń sọ yìí, mo fẹ́ kẹ́ bá mi wò, mo fẹ́ kẹ́ bá mi gbọ́ lẹ́nìí nítorí ètò, torí pé belenja náà ni màá ṣètò tèmi o. Ká lè tètè kúrò lẹ́nu ẹ̀, ká lè nà ọ́ mú nǹkan míì ṣe. Ẹ bá ń délẹ̀ Yorùbá, ẹ jẹ́ n forúkọ orúkọ bo apá abẹ láṣìírí. Àmọ́ nílẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀ nítorí pé wọ́n ń sọ̀rọ̀ náà ní gbọmọgbọmọ, èdè Yorùbá náà ni wọ́n sì fi ń sọ̀rọ̀. Kí ni wọ́n ń dánwò ńbẹ̀ o? Ìjọ lójú ni o, bẹ́yìn náà bá rí i. Ẹ padà sọ̀rọ̀ sórí comment section lórí fọ́nrán ọ̀hún tí wọ́n padà ṣàfihàn ẹ̀ fún yín. Àmọ́ ẹ má gbàgbé pé lórí ètò yìí, gọ́ngọ́ sọ lénìí. Bí mo bá wá kúrò ńbẹ̀, mo tẹ̀síwájú lọ sílùú Oǹdó. Ọ̀rọ̀ kan ló ti ń rùn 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 lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó dàbí àìgbọ́ àbí àìsọ. Àmọ́ ní báyìí, òkodoro ọ̀rọ̀ ti jáde lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún nítorí pé ọ̀rẹ́ kan tí wọ́n porúkọ tiẹ̀ ní Monday Chukwu, òun ni wọ́n ní ajé bàbàjẹ́ kan ṣí mọ́ lórí o. Irú ìwà wo ló wá wù? Ta ló hùwà ọ̀hún sí? Kí ló bíwà ọ̀hún kó tó di wúwù síta? Ẹ gbọ́, ẹ mọ̀ lórí ètò tìní náà ni. Bí mo bá wá kúrò ńbẹ̀, máa tẹ̀síwájú. Mo gbà lu Enugu lọ o. Ìlú Enugu tí mo lọ yìí, wọ́n jẹ́ kó yé wa nínú fọ́nrán tó fojú léde pé ìbẹ̀rùbojo ni wọ́n fi ń gbèlú o. Pàápàá jùlọ púpọ̀ nínú àwọn tó ń jọmọ ìlú Ìgò ló dàbí ẹni pé wọ́n ti fẹsẹ̀ ẹ̀yìn rìn látara kí ni ìkọlù àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú agbésùmọ̀mí apaniṣayé apaniṣayọ̀ wọ̀nyí ni. Kódà ìkan lára àwọn tí wọ́n jẹ́ olórí wọn ń bẹ̀, ó mà gbárata níbi tí tó ti ń sọ̀rọ̀ fitafita lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ àti bó ṣe ń ṣẹlẹ̀ àti àwọn ọ̀nà tó ń gbà ṣẹlẹ̀. Gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀bá ń farabalẹ̀ gbọ́ lórí ètò tèní náà bákan náà ni. Bá a bá wá kúrò ńbẹ̀ tá a sún síwájú o, ìyẹn ló ní gẹ̀ẹ́. Ilẹ̀ Ìgbò náà mo sì wá o. Torá ṣú bí aró ni wọ́n tó gbàgbé pé nìkan ló ń jáṣú bí òjò. Bẹ́ẹ̀ òjò náà ni ó fọ gbogbo agbára aró lọ. Aṣú bí aró ni wọ́n, àmọ́ àwọn aṣú bí òjò tọ́lọ́run rán wọ́n mà dóòlà àwọn tá a máa ń sọ yìí nítorí pé ìkọlù wáyé látọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí sí ọkọ̀ kan ni o. Wọ́n pe agbègbè ibi tó ti ṣẹlẹ̀ yìí ní Ebe bus stop. Gbogbo ẹni tó bá jọmọ̀ lu ilẹ̀ Ìgbò lọ́hùn-ún, Ebe bus stop, kì í ṣe Ebe o, Ebe ẹni ní ẹ̀pẹ́ tiwọn lọ́hùn, Ebe bus stop ni wọ́n pe agbègbè ibi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Wọ́n ṣèkọlù yìí, lẹ́yìn ìkọlù kí ló wá ṣẹlẹ̀? Kí lóhun tá a bá bọ̀? Ìbò là bá dé? Orí ètò tèmi náà lẹ́ẹ̀tì mọ́ o. Ẹ ṣáà bẹ́ mi mójú yín ní ṣáṣá, kẹ́ ẹ bá méjì yín ní gbáǹkó, kájọ máa wò Kájọ máa gbọ́, àmọ́ ẹ má gbàgbé, ẹ máa bá wa ṣíà kí wọ́n rí wa gbọ́ láké, kí wọ́n rí wa gbọ́ lóko, káwọn tó àrọ̀ gbàgà náà má bọ́ o, kí wọ́n lè bomi ọgbọ́n mu, nítorí pé ètò ọgbọ́n rèé níbí náà la ti ń fúnra wa lómi ọgbọ́n mu. Ó ti yá. Ẹ kú dédé àsìkò yìí o, ẹ sì káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ọmọ Yorùbá, ètò ọmọ Oòduà náà ní tó dé sójú wòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń ṣe bọ́lọ́ wọn bá ṣe rán wa láì ní fi tiwa jẹ́, nítorí pé ta là wa níwájú aláwùrà, ọba tó ṣẹ̀dá gbogbo àgbá ńlá ayé, ọba tó fi mímí sí wa nímí tó yá Ayùlùkọ̀ yùmù ń gbọ́, ọba gbére àwa yìnyín gbé ọ̀gá o. Ètò tẹ̀lé ló balẹ̀ bí ọ̀wọ̀ àràjọ ẹ̀wọ̀n mi ẹ bá wá pèrè yín fìdí abẹ́ bá fìdí yín ti àpèrè mọ́lẹ̀ kẹjá kan lágbá mi ètò tòní ká máa bá kíní ọ̀hún bọ̀ bá ti ṣe máa ń ṣe lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ́ o. Ìyẹn tẹ́ ẹ ti mọ̀ wá mọ̀ látànà kó tó dòní, nítorí pé òdu ni wá a kúrò láìmọ̀ fọlọ́kọ ti yín nínú ilé. Ó ti yá o, torí pé bó bá ti yégún wọn á ló yọ rẹ̀. Ilẹ̀ Yorùbá mọ́lá wà, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá wá. Ilẹ̀ àwọn ọmọ yóyòyò, wọ́n yòyò bí iná alẹ́, wọ́n rúru bí omi òkun, wọ́n wá fi baba lé wọ́n ní baba làwọn ń ṣe. Ṣé baba ni ó ń ṣe ìṣá? Gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ ẹ̀dá ọmọ Odùduwà, èmi ò ní sọ̀rọ̀ jù lórí fọ́nrán yìí o. Mo fẹ́ kẹ́ ẹ lọ wo fọ́nrán yìí náà nítorí pé mo rí mo ó ṣe mí jáì, ẹ jẹ́ ń pè bẹ́ẹ̀. Mo ronú pé ẹ̀dá ò láàánú ẹ̀dá mọ́, kò sáànú lójú ọmọ ẹ̀dá mọ́. Wàláhì, Ọlọ́run ti gba àánú kúrò lójú púpọ̀ ọmọ ẹ̀dá. Omi àánú ojú ẹlòmíì ti gbẹ, ojú ẹlòmíì korò ló kó dání, ẹ̀gún ní tẹlòmíì, abẹ́rẹ́ ló wà nínú tàwọn kan. Bí ìbá ṣe bẹ́ẹ̀, inú iléyá ni mo mọ̀ pé irú ìṣẹ̀lẹ̀ báyìí máa ṣẹlẹ̀. Irú ìṣẹ̀lẹ̀ wo gan ni? Ẹ tẹ̀ ìjàjọ lọ. Ẹ̀yin náà wá lọ fojú yín wò ó, kẹ́ ẹ fetí ara yín gbọ́ ohun tí wọ́n ń sọ ń bẹ̀ o. Bá a bá wá lọ, tá a bá padà sórí ètò, àwa ó mọ tẹ̀síwájú o. Ó ti yá.
Bàbá ẹ fẹ̀dọ̀ yọ látẹ̀gbẹ́. Ẹ̀hẹ́, bàbá yẹn já ti jàre.
Ẹ já ti
Bàbá ẹ̀dọ̀ yẹn ní kẹ́ ẹ yọ ẹ̀dọ̀ jáwó bàbá o.
Èmi náà ní ìdí èkì ẹkú ọmọ mi ẹ má wò ó.
Ẹ gbá.
Bàbá ẹ̀dọ̀ jáwó bàbá.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti wò ó? Ẹ dẹ̀ ti rí i. Ohun tí mò ń sọ rèé. Ẹ o, bàbá ní a fi hàn, ó jẹ́ ká fi hàn báyìí. Ta ló wà nílẹ̀ tẹ́ ń wò yẹn? A ò mọ̀, a mọ̀, a dẹ̀ mọ̀ orúkọ ẹ̀, a mọ̀ bó ṣe jẹ́. Èèyàn lẹ́rí tí wọ́n ń kú yẹn o. Èèyàn àbìdí yàn yàn. Ah! Iṣẹ́ ọ̀dájú gbáà lohun tí mo rí wò yìí. Torí mo rò gbogbo ibi tó kù tí ó yẹ ká ronú gbà nígbà tí mo rí ìṣẹ̀lẹ̀ yìí. Ó da gbogbo yèrú mọ́ mi nínú ni. Pé kí ló tún kù tá tún fẹ́ máa ronú pa èèyàn. Bí irú eléyìí bá wáyé ńgbà léyá, inú wa máa dùn páǹpẹ́ ẹran léyá, à ń ṣe oríṣiríṣi. Àwọn yóò wá péjọ bìbà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa ń kun màálù àbẹ́ nǹkan ẹran àgbò lọ́wọ́. Nínú tẹ́ ẹ rí tí wọ́n yànda, tí wọ́n yanjú ńlẹ̀ yẹn, ọba ara ti kúrò ńbẹ̀ o. Àbí? Nítorí pé àwọn àgbà bọ̀ ńlẹ̀ Yorùbá wọ́n ní orí lọ́ba ara. Ǹjẹ́ rọ́ba ara ńbẹ̀? Ǹtẹ́ fi wá mọ̀ ni pé ẹ wo ọwọ́ ọba arákùnrin, ẹ wo ọwọ́ ẹni yẹn dáadáa. Ṣé bẹ́ẹ̀ rágo lọ́wọ́ ẹ̀? Léyìí tó túmọ̀ sí pé Ẹnìkan náà ní ká sọ pé ṣẹlẹ́dàá tiẹ̀ gbàbọ̀dé ni tó bọ́ sọ́wọ́ ọrú àwọn eléyìí tí wọ́n wá dá sẹ̀ríà ọwọ́ wọn fún un. Paríparí ẹ̀ wá ni pé alápá wá ń yapá, ẹlẹ́sẹ̀ wá ń yẹsẹ̀, ẹlẹ́dọ̀ ń yọ ẹ̀dọ̀kí, onígbàgbà ń yọ gbàgbà nínú èèyàn láì ṣenú ẹran, láì ṣenú ajá, láì ṣenú ẹlẹ́dẹ̀. Ẹ wo ohun táyé dá o, ẹ ti rí o, ìwọ̀nba làwọ̀ ó sọ o. Àmọ́ bẹ́ẹ̀ náà bá lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ sí tó ṣẹlẹ̀ tẹ́ fojú yín wò yẹn, ẹ tẹ̀sọ́ sórí comment section wa. Á tún jọ fi jíròrò ni, nítorí pé ká fi ọkàn kún èyí ń jẹ́ kọ́gbọ́n ẹni ó lékún ni. Ẹ jẹ́ n tẹ̀síwájú, àmọ́ ẹ má gbàgbé, ẹ máa bá mi share o, kí wọ́n gbọ́ lákè gbọ́ lóko, káwọn tó àrògùn àgà náà máa bọ́, kí wọ́n bomi ọgbọ́n. Nítorí pé tó ọgbọ́n rèé níbí náà láti ń fúnra wa lómi ọgbọ́n mu, ó ti yá. Mo nílẹ̀ Yorùbá náà mo ṣì wà, Oǹdó ni mo tọ́ sí báyìí lákùrẹ́. Ṣàkúrẹ́ ni àmọ́ Oǹdó ni. Ẹ o, torí pé nítorí inú fọ́nrán tó jáde, wọ́n dárúkọ bìkan bí Àkúrẹ́ ń bẹ̀. Lórí ìṣẹ̀lẹ̀ ọmọkùnrin tí mo pè ní Monday Chukwu yìí, ó pera ẹ̀ lọ́mọ Ẹ̀bọ̀nyì o. Ó lóun ọmọ ọdún 32, 32 years of age. Tó kí wá nígbẹ̀yìn ọ̀rọ̀ Monday o? Kí ló gbé Monday dágọ̀ ọlọ́pàá? Nítorí pé ní báyìí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àgọ́ ọlọ́pàá lábẹ́ àkàtà àwọn olófin ibẹ̀ náà ni Monday Chukwu ti ń jẹ́, tó ti ń kà bòròbòrò nígbà tí wọ́n fi ọ̀rọ̀ tí wọ́n fi ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún un. Àwọn ọ̀rọ̀ tí wọ́n wá bí àtẹ̀sí tó ń fún wọn ni mo fẹ́ kẹ́ jẹ́ kájọ farabalẹ̀ kájọ gbọ́ lórí ètò tèní. Ohun tó rí lọ́bẹ̀ kó tó wàrú ọwọ́, kí lọ̀rẹ́ ṣe fún un kọ́rẹ́ ò tó gbẹ̀mí ọ̀rẹ́ ẹja àjọ lọ kájọ lọ fojú wa gbọ́ ká fojú wa wò bá a bá wà wò tá a gbọ́ tán tá a padà sórí ètò àwọ̀ wà tẹ̀síwájú ó ti yá.
Monday Chukwu.
Ẹ sọ̀rọ̀ sókè o. Tọmọ ọdún mélòó báyìí?
Ọmọ 32. Ọmọ 32.
Ọmọ ìlú wo ni ẹ?
Ọmọ Ibo ni mí.
Ibo ni ẹ? Ní ṣe state wo?
Ebonyi State.
Kí ni wọ́n mú ẹ fún? Kí ló ṣe?
Ọ̀rẹ́ mi kan wà àtijọ́ wà more than 15 years. Iṣẹ́ kan la jọ ń ṣe, iṣẹ́ ọ̀pẹ. So ìgbà tí mo wá ní àlejò, ó wá yá mi ní 4,000. Torí lára owó ọjà tó ń tà. Mo wá lọ sí oko, mo ṣe ọdẹ lọ lọ́jọ́ yẹn. Mo wá rí ẹran tí mo rí, mo tà á ní ₦6,000. Mo wá fún un ní 2,000, bẹ́ẹ̀ wá kú extra 2,000. Ìgbà tó di àárọ̀
Ìwọ ni wọ́n ló pa ọ̀rẹ́ ní ọ̀rẹ́ àbí?
Ní Akíntọ́lá.
Ok, ní Akíntọ́lá.
Ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì, mo wá bá ń lé mi ní Alpha báwo la ṣe fẹ́ lọ ibi iṣẹ́. Ó wá sọ fún mi pé owó tí mo yá lọ́wọ́ pé kí ló dé tí mi ò fi san tán, pé ṣèbí òun rí 6,000 lọ́wọ́ mi lánàá. Mo wá ní kó má bínú pé owó yẹn ìgbà tí mo ní àlejò ní pé mo fún 2,000 ńbẹ̀. Ìyá mi tó dẹ̀ wá lé mi lọ́dẹ̀ fún ní 1,000. Pé òun lẹ́ni àkọ́kọ́ tí mo kọ́kọ́ fún ní 2,000, pé 1,000 tó kù lọ́wọ́ mi, èmi náà mo fi manage fi jẹun.
So ló wá dìjà yín?
Ó so good, ó wá seize irinṣẹ́ mi torí ibi kan náà, ilé kan náà Ìgbà tá a fi ń gun ọ̀pẹ.
Irinṣẹ́ wo ló seize?
So bó ṣe wá seize ẹ̀ yẹn, mo wá sọ fún pé "À, ọ̀rẹ́, o mọ̀ pé a ṣì máa yára lówó, má bínú nà, fún mi ní ìgbà mi kí n lọ oko, tí bá dé ṣèbí màá dẹ̀ fún ẹ ní owó ẹ." Ó wá sọ fún mi pé òun ò lè fi ìgbà yẹn lẹ̀ fún mi, pé òun ò lè fi lẹ̀ fún mi, pé tí n bá wá owó òun wá, pé òun ò lè fi ìgbà yẹn lẹ̀ fún mi. Mo wá ní Bẹ́ẹ̀ ni, ó wá ní pé kí n má wá lé òun mọ́.
So òun ló wá dìjà yín?
So mo wá lọ bá a láàárọ̀ kùtùkùtù ọjọ́ kejì, mo wá ní jọ̀ọ́ o, fún mi nígbà mi. Bí mo ṣe sọ fún mi lágbàá mo bẹ̀rẹ̀ tó jáde láti inú ilé, bó ṣe bẹ̀rẹ̀ sí bá mi jà nìyẹn. So mi wá mọ̀ pé scissors wà lọ́wọ́ ẹ̀, scissors yẹn tó wá fẹ́ fi gún mi, àwa jọ ń drag ẹ̀. Ibi tá ti ń drag ẹ̀ ní mistake Wá gún lọ́rùn.
Ló ti gún.
Immediately yẹn mo dẹ̀ bọ́ aṣọ mi, mo dẹ̀ fi cover ọrùn ẹ̀, mo ní káwọn èèyàn kan ṣàánú mi, kan ṣàánú mi. Ìgbà tí anybody sì ti rí ẹ̀jẹ̀, anybody wá sá lọ.
Wọ́n sá lọ.
So gbogbo aṣọ mi yẹn ṣáà soak. Ó wá di pé èmi nìkan ò dẹ̀ lè dá gbé torí ó ju ìpá jù mí lọ. So mo ṣáà ń pè, kò sí anybody tó súnmọ́ wa tó fi di pé ó di give up. So mo dẹ̀ wá ń bẹ̀, mo ń sunkún.
Kì í ṣe pé o mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀, ó ṣèṣì ni.
Mi mọ̀ọ́mọ̀ ṣe Mistake ni. Torí wọ́n ti pẹ́ láti jọ wà more than 50 years, iṣẹ́ kan la jọ ń ṣe. Even gan fóònù kan la jọ ń lò, ibẹ̀ ní SIM card mi, ibẹ̀ ní SIM card ẹ̀ náà wà. Mo dẹ̀ ń sunkún, mo yẹ pa àwọn ọlọ́pàá nìyẹn pé kán.
Ẹ káàbọ̀ o. Ṣé ẹ ti fojú yín wò ó? Ẹ sì ti fetí yín gbọ́, Monday Chukwu nìyẹn. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn aláròyé ẹ̀hún tí wọ́n ṣe àkálẹ̀ fọ́nrán yìí.
Monday Chukwu lẹ́ni tó ń sọ̀rọ̀ yìí o. Nígbà téèyàn fi odidi ẹ̀bùn yìí lẹ̀ tó wá gbé lóńdó, àmọ́ àwọn àgbà bọ̀ ńlẹ̀ tí Yorùbá o, ṣe mọ̀ pé wọ́n ní inú ògbà ńlá yìí ògbà yàrá kékeré o, wọ́n ló gba 100 èèyàn ìyẹn bá a bá fẹ́ra wa dénú. Inú Yorùbá gbà yẹ ẹ̀yìn wọ́n gbà ó ní wọ́n ṣe fàyè gba Monday kó wá jókòó sílùú Oǹdó, kó máa wá jíjẹ, kó máa wá mímu. Àmọ́ ọ̀rọ̀ tó pa òun àtọmọ Yorùbá pọ̀ yìí, Monday má ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ọmọ Yorùbá. Nígbà tí wọ́n wá bí léèrè pé kí ló ń tó bí, ó lóun yẹ ọ̀rẹ́ òun ní ₦4,000. Òun wá lọ oko ọdẹ, ó lọ sí oko ọdẹ, òun pa ẹran. Nígbà tó tẹran, ó lóun rẹ́gbẹ̀rún 6, 6,000. Òun wá délé, òun yẹ ẹgbẹ̀rún 2 nínú ẹgbẹ̀rún 6 fọ́rẹ́ òun lẹ́ni tó jẹ́ lẹ́gbẹ̀rún 4. Àwa kọ́ la kọ́ bí ó ti náwó ẹ̀ o. Àmọ́ nígbà míì wọ́n ní ọ̀rọ̀ ló bí ọ̀rọ̀ lákọ, pẹ̀lẹ́kùtù ńlágbàlagbà iná fi ń pàmùkùrù pẹ̀lẹ́ o. Àgbékalẹ̀ ọ̀rọ̀ ó ṣe kókó. Béèyàn bá jẹ́ èèyàn lówó, tára olówó ò dẹ̀ gbá mọ́ láti mú mọ́ra fónítọ̀hún. Ṣébi tó wá jẹ́ ọ̀rọ̀ ọ̀hún kó yọrí sí nìyí? Ṣé ó yẹ kí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó la tẹ̀mí lọ? Àmọ́ nínú ọ̀rọ̀ tó ń sọ, òun ló ń sọ bẹ́ẹ̀ lẹ́nu ara ẹ̀ o, nítorí pé ẹlẹ́rìí kan ò fojú hàn pé ọ̀rọ̀ ọ̀hún bó ṣe sọ yìí gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí o. Nítorí pé àwa sì ń dúró de ọ̀rọ̀ láti ọ̀dọ̀ àwọn tí wọ́n ní ẹjọ́ gangan yẹn, àwọn agbófinró. Nítorí pé kó tó di pé ẹ̀mí bọ́ lára ẹnìkan, ẹ̀hún àwọn aláfojúrí wà, bẹ́ẹ̀ náà làwọn aláfetígbọ́. Gbogbo ẹ̀ náà ni àwọn ọlọ́pàá máa débẹ̀ tí wọ́n dẹ̀ máa ṣàwọn ìwádìí wọn lọ́fìn tó tó. Àwa dẹ̀ nígbàgbọ́ wípé lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ mi ò tún sì jẹyọ tátún sì mú wá bá yín nínú ilé gẹ́gẹ́ bí olóbó ní tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Kédùmàrè ó dẹlẹ̀ fẹ́ni tó ti kú. Ó lóun jókòó, òun sunkún kí wọ́n tó pọlọ́pàá, kọ́lọ́pàá tó wá mú un. Ó lóun ò lè dágbé, ó gìrì pájú òun lọ. Èèyàn tó gìrì pájú ẹ lọ, ó ló yọ̀bẹ sí ẹni gẹ́gẹ́ bí n tí Monday ṣe lálàyé. Ó ló lọ mọ́, ó ló nígbà tí ọ̀rọ̀ yẹn di tó fẹ́ dàbí àríyànjiyàn, ó ló mú gbà tóun fẹ́ lọ fi dẹ́ ẹ mú. Ó lóun wá ní kó fóun ní ìgbà òun, pé tóun bá gba ìgbà yẹn, tóun bá fi ṣiṣẹ́, òun ò wá dáwọ́ ẹ̀ padà fún un. Àbí ìyẹn ṣe dá sí. Àmọ́ ó lọ̀rẹ́ ló lọ mọ́ bẹ́ẹ̀, àwa ò sí ń bẹ́ẹ̀ o. Ẹni tó yára mọ́bẹ nínú wọn àlè sọ. Àmọ́ níbi táwọn tí wọ́n ń kò dì mú pẹ̀lú ọ̀bẹ lọ́wọ́, ń lọ̀bẹ ti ṣe ṣọ̀ ló ti wọ arákùnrin ọ̀hún lọ́rùn. Ṣé bó ṣe wí ni ká gbọ́, ká má gbà bẹ́ẹ̀? Àbí tó wí gangan ni ká gbọ́, ká gbà bẹ́ẹ̀? Ẹ̀yin olólùfẹ́ wa nínú ilé, ẹ bá wa gbọ́ ètò yìí, kẹ́yìn náà bá wa tàjẹ̀jíṣẹ́ sórí comment section. Kẹ́ ẹ já gbọ́ kí ni àfisùn yín àti èrò ọkàn yín lórí ìṣẹ̀lẹ̀. Ẹ má bá mi share o, kí wọ́n gbọ́ wa láké, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó wà lọ́gàngà náà má bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu. Ètò ọgbọ́n rèé o, ẹja máa fúnra lómi ọgbọ́n mu ṣò, ó ti yá. Tó ilẹ̀ Ìgbò rèé, lẹ́nugun ni mo wà ní Uzo Uwani, àbí Uzo Uwani Local Government Area. Níbẹ̀ ni wọ́n ní àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú agbésùmọ̀mí, ibẹ̀ ni wọ́n ti ń ṣòro bí agbọ́n o. Wọ́n ní wọ́n ṣíjú lé àwọn ọmọ onílùú o, pé ní tí àwọn ọmọ onílùú ń fara rán lọ́wọ́ yìí, wọ́n ní kò rọ́gbọ́ o, kò dẹ́rùn o. Kódà ọ̀pọ̀ ni wọ́n náà ti ń fẹsẹ̀ ẹ̀yìn rìn o, tí kálukú ti ń wábi tí ìdóòlà wọn wà, tí wọ́n lè fojú. Wọ́n ní wọn yìí sùn. Bí gbogbo ayé bá sùn, wọ́n ní wọn yìí sùn bẹ́ẹ̀ o. Èmi kọ́ mo wí o, àwọn tí wọ́n jálẹ̀ lọ́rọ̀ láàrin ìlú ni wọ́n sọ. Ẹ̀ dẹ̀ farabalẹ̀ gbọ́ wọn náà nínú fọ́nrán ìṣẹ̀lẹ̀ ọ̀hún èyí tó fojú léde. Ẹ jẹ́ àjọ lọ o, kájọ lọ gbọ́n tí wọ́n wí, ká gbọ́n tí wọ́n sọ ńbẹ́. Bá bá padà sórí ètò, ká wá tẹ̀síwájú lórí ibi tá a fẹ́ lọ. Ó ti yá.
It's a harrowing experience seeing people driven from their ancestral land by invading terrorists.
Nimbo community recorded a similar incident in 2016 where over 40 people died after being invaded by suspected herders. An incident that is described as one too many that needs urgent government mediation to avert future occurrence. The recent incident was a reported murder of Ugwujoro Nimbo community natives by gunmen who killed four persons in the boundary community between Kogi and Enugu State. The governor's presence sends reprieve as the natives who could not hold back their tears demand improved security and to ensure the criminals are apprehended. President General of the community narrates how the villagers often relocate to a safe place in the evenings because of fear of possible attacks by the bandits.
2016, of course, you may have heard about that, that over 40 people died here in this same Nimbo. Most of all these women are widows. And it has started again. The worst thing is the trauma. Nobody sleeps with two eyes. As far as this skirt, outskirt is concerned, last night nobody was here. They were all in the other side. So please, sir, our situation is peculiar. Anything you can do to strengthen our local vigilante.
Governor Peter Mbah, who was touched by the incident, promised to deploy security mechanism to end the senseless attacks and killings of the people.
I want to let you know that Nimbo is not alone in this tragic act. We are all victims of this tragedy. But let me assure you that enough is enough. And I want to assure you that we are going to deploy everything within our powers, everything that is necessary in order for us to secure our people.
Ogujoro Nimbo is one of the 12 Nimbo communities in Uzo-Uwani Council area where four persons were recently killed by invading terrorists.
Ẹ káàbọ̀ padà o. Ṣé ẹ ti bá mi wò ó? Ṣé ẹ ti bá mi rí, ẹ ti bá mi gbọ́ ohun tí wọ́n sọ ń bẹ̀? Ṣé ẹ rí i pé ẹni tó bà ló mọ̀? Ṣé ẹ gbọ́ bí wọ́n ṣe ń pariwo? Ṣé ẹ rí i pé ìta gbangba ni gbogbo ọmọ ìlú wà, tí kò sẹ́nìkan tó lè sọ pé bí òun fẹ́ lọ sá pamọ́ síbi kàbúnbi kan ni òun fẹ́ lọ dúró sí? Ìlú tó bá rọgbọ, tó bá tòrò, irú àsìkò báyìí, tẹ bá dá àwọn abúlé yẹn, ẹlòmíì ó lè jẹ́ inú oko, ẹlòmíì ó lè má ní iṣẹ́ tí ó ṣe, tí ó wà nínú igbó kan lọ sá sí ní kíjokíjo, tí ó máa tẹ́ ní sábẹ́ bẹ̀, tí ó dẹ̀ máa sùn lọ, tí nǹkan ìrà òní ìrà tí èjì, àfi bẹ́yẹ bá dún lókè. Àmọ́ lọ́wọ́ yìí lórílẹ̀‐èdè, béèyàn bá dánrú ẹ̀ wò, yóò débẹ̀ lóòótọ́, yóò tẹ́ ní, àmọ́ ẹni lẹ́ padà bá ẹ̀ ní bóun mọ́. Ohun tí wọ́n ń sọ fún wa nìyẹn, ìkìlọ̀ igbe tí ẹ̀ ń gbọ́ lẹ́nu àwọn ará Uzo-Uwani òun nìyẹn o. Wípé àwọn ò lè lo oko, àwọn ò lè lo odò, kò síṣẹ́ kankan táwọn fẹ́ dá ṣe báyìí. Gbogbo ibi tí àwọn bá ní sí báyìí, àwọn làwọn ń kó sí lọ́wọ́. Ipá padà ni wọ́n ń pa àwọn èèyàn àwọn. Èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní wọ́n pa o ní ìtàn wa yìí. Èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nínú kọlù tí wọ́n torí ẹ̀ kóra wọn bọ́ọ̀dẹ̀ tí wọ́n pariwo yìí o, bóyá wọ́n ń fi ẹ̀hónú hàn ní o, àwa ò lè sọ. Àmọ́ ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹ̀ ṣẹlẹ̀ ní èèyàn mẹ́rin náà ni wọ́n pa, ni wọ́n gbẹ̀mí lẹ́nu wọn sàárà. Ṣé ìlú ń kún sí ni àbí ń pẹyọ? Nígbà tó jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n ń polóhùn rírí ẹkún. Ẹkún ni wọ́n máa sun sùn, ẹkún ni wọ́n máa sun bá jí láàárọ̀ kùtùkùtù. Ǹjọ́ wo lórílẹ̀‐èdè Nàìjíríà wá di tó dà yìí? Ẹ́ torí pé ojúmọ́ kan ò ní mọ́ káwọn èèyàn máa ní àkọọ́lẹ̀ pé ẹni báyìí, ẹni méjì, mẹ́ta mẹ́ta ló kú nínú ìlú kan. Kí ló dé? Àwọn ò máa béèrè pé kí ló dé náà ni o. Torí àwọn ò lésì ẹ̀ lẹ́nu. Àwọn tó wá lésì ẹ̀ lẹ́nu, à ń retí èsì yẹn látọ̀dọ̀ wọn, àìrè sí o. Òótọ́ lonírú máa ń wírú, onírú náà ń wí tiẹ̀, oníwà ń sọ, ẹlẹ́yìn náà ń sọ. Àmọ́ ṣé n tí wọ́n ń sọ, ṣé ó mú dẹ̀rọ̀ bá gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìyẹn ni mi sọ pé èsì táwa ń retí àwa ì tí ì rí lọ́dọ̀ àwọn tí wọ́n ní èsì ọ̀rọ̀ sí ìdáhùn ọ̀rọ̀ tí wọ́n ní lọ́wọ́. Àwa sì máa retí èsì o. Bẹ́ẹ̀ náà la ò ní yáriwo pa, nítorí pé tó bá yìí ń ṣẹlẹ̀ lápá ibì kan, ẹni tó wà lápá ibòmíì, káwọn náà má kí wọ́n pe rọ́rọ́ ní o, kí wọ́n má ṣàṣùpìyè, kí wọ́n dẹ̀ má ṣàṣùpara. Ẹ máa bẹ́ mi ṣíà, kí wọ́n gbọ́ láké, kí wọ́n gbọ́ lóko, káwọn tó wà lọ́gàn náà máa bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu. Ètò ọgbọ́n rèé, ẹ jẹ́ á máa fi òye ọgbọ́n ká máa fi yíra wa nṣó. Ilẹ̀ Ìgbò náà mo tún ṣì wà, àwọn èèlọ o, àwọn èèlọ ń bẹ mo wà, torí pé ìmíì tún ṣẹlẹ̀ o.
Ní àdúgbò tí wọ́n pè bẹ̀ ní Ebe bus stop, ilẹ̀ Yíbò náà ni wọ́n pè bẹ̀. Àmọ́ Ebe bus stop ni wọ́n pè bẹ̀ nílẹ̀ Yíbò. Níbẹ̀ ni wọ́n ní àwọn tí à ń pè ní àwọn jàǹdùkú wọ̀nyí, àwọn ikú ní bọ́ṣọ lọ́rùn ewúrẹ́ wọ̀nyí. Tí wọ́n ní wọ́n tún ti ṣèkọlù sáwọn ẹlòmíì o. Nínú fọ́nrán tó fojú léde ẹ̀rọ ọkùnrin ọ̀hún bí wọ́n ṣe ṣe, àwọn tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ náà ẹ gbàláyé èyí tí wọ́n ṣe àti bí wọ́n ṣe ṣàlàyé ọ̀hún. Béèyàn bá létí gbọ́, ó jẹ́ kó lè gbọ́ wọn yé, nítorí pé ọ̀rọ̀ náà ni wọ́n ń sọ. Léyìí tí wọ́n ń jẹ́ kó nínú fọ́nrán yìí, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń dárúkọ ilé ìwòsàn pé ẹni tí wọ́n ṣèkọlù sí o, kí wọ́n mú lọ sí ilé ìwòsàn ni kó lọ gba ìtọ́jú ní kíákíá, nítorí pé ọwọ́ ò gbọdọ̀ pẹ́ ní sàkéèké bí omi gbóná ò ṣe gbọdọ̀ pẹ́ lẹ́nu. Èèyàn ò gbọdọ̀ lárú nǹkan yẹn kọjá kí ràbọ̀ràbọ̀ ẹ̀ kó má sì wà lára ohun tọ̀hún. Bí wọ́n bá wá fi lára balẹ̀ jù, ó ṣeé ṣe kí nǹkan kó má kọ̀rọ̀ má lọ yíwọ́, kó mi má lọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Náà yẹn sọ pé kí wọ́n tètè gbé wọn lọ sí ilé ìwòsàn kí wọ́n lọ gba ìtọ́jú. Kí wá lohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ kọ́rọ̀ tó di tí wọ́n darí sí ilé ìwòsàn. Ẹ já lọ o sí agbègbè tó ṣẹlẹ̀ tá a pè ní Ebe bus stop yìí. Níbẹ̀ náà lẹ́ẹ̀ ti rí ohun tó ṣẹlẹ̀ àti tú èyí tí àwọn tí a pè ní Fúlàní darandaran darandaran yìí, èyí tí wọ́n pa pẹ̀lú àwọn ẹni ẹlẹ́ni, àwọn ènìyàn elénìyàn. Bàbá wa lọ, tá a bá padà sórí ètò, ká wá mọ̀ bí òkúta fẹ́ tẹsẹ̀ bọ̀, ó ti yá.
Kịta na ahụ ka ndị Fulani melụ brother ya ihe a kịta, gbuo ya mma n'isi. Ghọtago na onye nke na-aya okwute agbara egbe na site okwute ha bụ ebe a kịta, just right now ka ihe a na-eme. Ịghọtago? Just now ka ihe a na-eme na site a now. Ha were ọsọ gbafụtazie na main road. Ịghọtago? All night miles ka anyị na-aga wee fụzie ha. Ihe a bụ ihe a kịta na bụ na bus stop ebe n'ebe bus stop ebe bụ ihe a na-eme. Ịfụ ya n'ebe junction ebe a kịta na bus stop ebe here. So na-eme aka ya niile. Na-eme aka ya niile na ihe niile mere. Eh? Nna, sorry o. Biko duru na agbada na hospital ka enyegoro ya treatment kịta kịta o.
Ẹ káàbọ̀ padà o. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o lẹ́nu wọn, tẹ̀lé ti fojú yín rí ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Iṣẹ́ ọwọ́ àwọn Fúlàní nìyẹn o. Ìtú àti àrà tí wọ́n fi àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà tí wọ́n fi wọ́n pa nígbà táwọn bá ti lọ fi gbó dúdú. Ṣé rí pé gbogbo àdúgbò, ẹ wo gbogbo àdúgbò yẹn bí kámẹ́rà ṣe gbé, ilé mélòó lẹ rí ńbẹ̀? Èèyàn wo ló wá fẹ́ náyà náyà tó sọ pé àárín ibẹ̀ yẹn lòun fẹ́ lọ jókòó àbí lòun fẹ́ lọ kọ́lé tòun sí? Ṣé rí pé ó ń tọ̀ lọ fi ẹbí ẹ̀mí ara ẹ̀ wéwu ni? Ó dà, irú àwọn ilẹ̀ tó wá wà ńbẹ̀ yìí, kí làwọn ìgbésẹ̀ táwọn ìjọba wa ń gbé nígbà tó mọ̀ pé gbogbo ibi táwọn tí wọ́n ṣàfihàn ẹnu kámẹ́rà yìí, gbogbo ibẹ̀ náà ní ibi tó jẹ́ ibi kọ̀kọ̀ àwọn ẹni bí ẹni bí apọnmọ́re balùwẹ̀ lọ́wọ́ ẹ̀ yìí. Ibẹ̀ náà níbi kọ̀ọ̀kan tí wọ́n máa ń rí ibi tí wọ́n máa ń rí sápamọ́ sí kí wọ́n tó jáde wá ṣàwọn èèyàn níjàmbá. Ìjọba ẹ fẹjú lẹ̀ o. Ìjọba ẹ fẹjú lẹ̀ o. Ó dàbẹ́ ni pé ìpamọ́ra igbó tí ó wà nínú orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó ń fún wọn ní ayọ̀ ọyọ̀ o. Kí àwọn ìjọba wa kí wọ́n fẹjú lẹ̀, kílẹ̀ ò tẹ́jú lọ, kéèyàn ó wà ní máìlì kan kó máa wo máìlì 50 máìlì lọ lọ́ọ̀kan lóníṣàn. Ẹ̀hẹ́n, nígbà náà níbi tí wọ́n fẹ́ rìn sí, àwọn èyí yóò jọ yé wọn, yóò jọ sójú gbogbo èèyàn. Àmọ́ nígbà téèyàn nínú igbó tí gbórí kọ́lọkọ́lọ, èèyàn ẹlòmíì ó ságbọ̀tún, òsì ẹlòmíì yóò lẹ́gbà. Ṣé èèyàn méjì ò ti sọra wọn nù báyìí nínú igbó? Àmọ́ bílẹ̀ bá tẹ́jú, bá a bá jọ ń sáré èje lọ, ẹ máa nìṣó, èmi ń bọ̀ lẹ́yìn ni. Orí mi mo rí ẹ ńlá jọ fi ṣe. Àmọ́ àwọn kan ríbi kan sá sí, bẹ́ẹ̀ ni làwọn kan ò ní nǹkan ò dóòlà ẹ̀mí lọ́wọ́ wọn tí wọ́n bá ká wọn mọ́ kóró. Báwo la ṣe fẹ́ ṣe? Àdìsí láàfin káwọn èèyàn máa fojoojúmọ́ kú. Ìjọba, ẹ bá wọ́gbọ́n dá sí o, ẹ bá wa gbé ìgbésẹ̀ lórí eléyìí o, ó ń pọ̀ jù o. A sì ní dákẹ́, àwa ó máa tẹnu mọ́ láti máa ké toto sí yín létí àti gbogbo àwọn ẹni lọ́rọ̀ ni. Èdùmàrè, òòṣà òkè ọlọ́jọ́ ìní, àgbà aládùúrà pé yóò kún yín nípá, yóò sì fún yín ṣe láṣẹ tí Elédùmarè. Tó kò ní jù báyìí lọ lórí ètò fún tòní o. Oníyan yín ẹ ṣé o, ọlọ́kà yẹn ṣe, gbogbo ẹ̀yin tẹ̀lé bá mi fìfẹ́ jẹ́ náà mú kí mo dúpẹ́ lọ́wọ́ yín pé tọ́jọ́ gbogbo a máa ṣojú wa. Èmi náà lèmi ò máa wá o, ẹ̀yin náà ní sì máa bá, nítorí pé ikú kan ò ní pẹ̀ta yín lójú ràn. Àmọ́ gbogbo ẹni tó bá ní kèmí náà ò lọ kí n má padà sáyè mọ́, òun ní kẹ́ máa bá ń jábọ̀ fún bí n bá lọ pé àwọn náà lèmi ò lọ ní padà dé ní bámọ́ lókè èèpẹ̀ o.
Orúkọ mi ò máa yípadà, Àdìgún Lódòdó ìràwọ̀ náà ni mò ń jẹ́. Títí wá dàsìkò mi táwọn máa fojú rinjú o lórí ìkànnì Wo TV náà ni pẹ̀lú àkọ́tún ètò mi lọ́lọ́kanjọ̀kan yẹn nílẹ̀sẹsẹ bá a bá ti là á lẹ̀ ìyẹn fúnra wa. Tó ẹ jẹ́ máa dágbére fún wa pé àkó àtàárọ̀, àkó ọ̀rọ̀ ajé, àsìkò ojú oorun.